Urgent message from our father, Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà, also from our father Ọláyọmí Kóìkì. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín show yẹn, jẹ́ kó lọ viral. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa pín show yìí kó lọ. This message is from Chief Sunday Igboho and Ọláyọmí Kóìkì. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share show yìí, ẹ jẹ́ kó lọ viral. Let it go viral. Ó wà very very important. Gbogbo àwa tí a jẹ́ olólùfẹ́ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti gbogbo àwa tí a jẹ́ olólùfẹ́ bàbá wa Ọláyọmí Kóìkì, ẹ bá wa pín show yìí. It is very very important. Kẹ́ jẹ́ kémi náà sáré lọ share ẹ̀, so kí n fi orin àgágá kí n máa fi dá wa lára yá nígbà tèmi bá ń share, kẹ́yìn náà máa bá wa share ẹ̀.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, kò yé wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá, ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe gan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá, ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó rà, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó rà. Ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó rà. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó rà. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó rà. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó rà. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó rà. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó.
Ẹ̀rù yín tó bá a. This is a breaking news from our father, Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà, also from our father Ọláyọmí Kóìkì. Ọ̀pọ̀lọpọ̀ a máa wò pé àrà kí ni màá bí fẹ́ wá sọ, gbogbo àná ọjọ́ máa gbọ́. In the first place, gbogbo wa la ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri. Bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n rán wa sí ẹ̀yin olólùfẹ́ ilẹ̀ Yorùbá, sí ẹ̀yin tí ẹ ò lè fi ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣeré. Ìdí nìyẹn tí ẹ ṣe gbọ́dọ̀ jọ nítorí Ọlọ́run, tí ẹ ṣe gbọ́dọ̀ bá wa pín ètò yìí kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ti ń lọ, bàbá wa dẹ̀ ti clear. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń dìde tó ń béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ àwọn bàbá wa Ọláyọmí Kóìkì, bàbá wa Chief Sunday Igboho, bàbá wa Professor Adébánjí Akíntóyè. Now, bàbá wa Chief Sunday Igboho ti fèsì sí.
I have evidence láti jẹ́ kẹrí pé lóòótọ́ lóòótọ́ wọ́n ti fèsì sí gbogbo ẹ̀ náà sì lè máa rí níbí báyìí. Now, awuyewuye tí ń lọ tipẹ́tipẹ́, ọ̀pọ̀lọpọ̀ sọ wípé, ah, Sunday Igboho ò ṣe Yorùbá Nation mọ́, ah, kò ṣe Yorùbá Nation mọ́, ó kàn ń tí àwọn ọmọ Yorùbá síwájú ni, ó kàn ṣe gbá, ó kàn ṣàwò. Gbogbo wa láti rí nǹkan tí newspaper gbé níjẹta. Problem tí ọ̀pọ̀lọpọ̀ wa ní ni wípé a kì í ka paper. Somebody like me, mo máa ń gbìyànjú díẹ̀díẹ̀, mo máa ń rí dájú pé kò sójúmọ́ ayé ìkan kí n má ka paper. Mo lè má ṣe 24 hours follow up. Now, màá fi kíní ìran yìí nísìnyí. Bàbá wa sí Sunday títẹ̀ tó gbé síta, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti dìde, wọ́n ní à Tinubu ti wọlé, Chief Sunday Igboho ṣe wọn wà á tì wọn bí ti tẹ́lẹ̀, wọn ò sọ̀rọ̀ mọ́, wọn ò ṣe gbá. Ẹ má rò bẹ́ẹ̀ o. Ẹ wò, confirmation lélẹ̀, evidence lè ṣe rí. Ṣẹgbọ́n tí Chief Sunday Igboho sọ of recent, ẹ jẹ́ kí n kà á fún yín: "Tinubu presidency cannot stop struggle for Yorùbá nation", Sunday Igboho. Chief Sunday Igboho jẹ́ kó yé gbogbo ayé wípé wọ́n ní bí pẹ̀lú bọ́mọ Yorùbá ṣe di president ní Nàìjíríà, tí Bọ́lá Ahmed Tinubu tí wọ́n di president, wọ́n ní àwọn fi ń dá wa lójú wípé kò stop movement wa. Wọ́n náà fi ń dá gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbáláyé, wọ́n náà fi ń dá wa lójú wípé ọmọ Yorùbá jẹ́ president kò ní kankan ṣe pẹ̀lú struggle Yorùbá Nation tá à ń ṣe. Chief Sunday Igboho dẹ̀ jẹ́ kí a mọ̀ wípé kò kí ń ṣe ìyà president ló ń jẹ wá nílẹ̀ Yorùbá, bí kò ń ṣe wípé bá ṣe wà lóko ẹrú. Tá a bá sọ pé torí pa ti ní president, ó dàbí ìgbà téèyàn bá wà lóko ẹrú tó wá change olórí ẹrú, kẹ understand? Ó dàbí ìgbà tí wọ́n bá change, kí ni mo lè fi ṣe? Okay, now, kí àwọn èèyàn wà lọ́gbà ẹ̀wọ̀n, kọ́ wá change warder. Ṣe mọ̀ pé ọ̀dọ́ ẹni tó ń jẹ́ olórí warder yìí kì í ṣe ẹlẹ́wọ̀n, president kò ṣe ẹlẹ́wọ̀n, ṣùgbọ́n àwa àwọn tó wà lẹ́wọ̀n yẹn gẹ́lẹ́wọ̀n sì ní wọ̀n. Ìdí nìyẹn tí bàbá wa ṣe Sunday Igboho fi sọ wípé no going back. Wọ́n ní kẹ́yìn ìyá wa lọ fọkàn yín balẹ̀. Ah, wọ́n ní kẹ́ fọkàn yín balẹ̀, wọ́n ní kẹ́ lọ fẹ̀dọ̀ lórí òróòrò. Ọ̀pọ̀lọpọ̀ message ni wọ́n ti ń gbà: "Ah, bàbá wa ṣe Sunday Igboho, ẹ̀ ṣe rally mọ́, ẹ̀ ṣe kọ́kọ́ mọ́, ah, ẹ̀ pè wá fún meeting mọ́, ẹ̀ ṣe gbá mọ́." Ẹ lọ fọkàn yín, bàbá ní kẹ́ lọ fọkàn yín balẹ̀. Ẹ rí pẹ̀lú fún ara mi máa ń sọ lórí platform mi, mo máa ń dìídì sọ wípé a ò ní sọ kankan síta mọ́. Victory tá a bá ṣe, tá a bá ti ní success, any successful mission, òun la máa wá sọ níta. We want to be setting the pace while others should follow. A ò fẹ́ jẹ́ kó dàbí ti tẹ́lẹ̀ mọ́, tó jẹ́ wípé tá a bá sọ nǹkan ẹyọ kan báyìí, wọ́n á sáré lọ block ẹ̀. Mo ti sọ several times fẹ́ ìyá àti bàbá wa. By now, ó jẹ́ kẹ́ ti mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Bàbá wa ní ká fọkàn balẹ̀. Bàbá wa Professor Banji Akíntóyè, àwọn náà ní ká lọ fẹ̀dọ̀ lórí òróró. Wọ́n tún fi ń dá wa lójú wípé ilẹ̀ Yorùbá ó máa bọ́ sí i. Ẹ̀yin náà ẹ̀ wò ó, bàbá wa ṣe Sunday Igboho sọ wípé táwọn bá tiẹ̀ fẹ́ káwọn yọwọ́ lọ́wọ́ Yorùbá Nation, ṣé pẹ̀lú bó ṣe ń le sí tí ìlú yẹn ń bàjẹ́ everyday, ṣóun làwọn wá dákẹ́? Táwọn bá dákẹ́, kí ni iṣẹ́ táwọn ti ṣe kalẹ̀? Ìbẹ ẹ̀yin àgbàlẹ̀, bàbá wa sọ pé ẹ̀yin àgbàlẹ̀ sọ wípé ìbẹ̀rẹ̀ kọ́ lóníṣẹ́ bí kò ṣẹni tó ṣe dópin. Ah, bàbá wa ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, Ọlọ́run ló gbé bàbá yìí dìde. Ẹni tó bá gbéra ẹ̀ dìde nìkan ló máa sọ pé ó rẹ̀ wọ́n. Ẹ wo gbogbo nǹkan tí bàbá torí ẹ̀ ló ṣe ń dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n dalẹ̀ bàbá yìí, nítorí wípé bàbá yìí, nǹkan tó ju wọn ti rí kò jẹ́ ká rọ́mọ Yorùbá kankan. Ọlọ́run dẹ̀ gbèjà bàbá yìí. Ẹ wo bá Kẹwo bá ṣe ń gbọ́ pé oríṣiríṣi àwọn èèyàn tó ń kú fún owó. Mi ìfẹ́ fẹ́ nu, mi ò mi ní dárúkọ anybody. Ẹ wo oríṣiríṣi kan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ń bínú, ah, wọ́n ń bínú. Bàbá yìí sọ pé ká má ro, ká má jẹ́ kẹ́nìkan pẹ̀kọ́ tí ò lọ fún wa. Wọ́n ní no going back ni wọ́n sọ débi pé wọ́n tún sọ sí pépà. Wọ́n ní no going back. Wọ́n ní kò sẹ́ni tó lè tí ó lè stop àwọn láti má continue Yorùbá Nation. Ṣé ìyá wọn tó ṣaláìsí, ṣé wọ́n fẹ́ jí wọn ni? Kẹ̀gbọ́n ẹ mọ̀kọ́ tí bàbá yìí ti pàdánù ni. Bàbá yìí ti pàdánù nǹkan ju kó wá sọ pé àwọn ò ṣe mọ́. Lóòótọ́, tí a fi gba wọn bá náwọn ò fi gbá mọ́, ìtí wọ́n fi sílẹ̀ ò lè parun. Ìtí wọ́n fi sílẹ̀ kò lè parun. Bàbá tó bí mi lọ́mọ ò lè ṣe nǹkan tí ṣe Sunday Igboho ṣe. Bàbá tó dẹ̀jẹ̀ lé mi lórí, wọn ò lè ṣe nǹkan tí ṣe Sunday Igboho ṣe. Olówó ní ṣe Sunday Igboho, multi billionaire in dollars. Bàbá tó fi ẹkùn ẹ̀ bí mi kò lè ṣe nǹkan tí ṣìkù ṣe yìí. So èso èmi tí mo wá jọmọ tí bá wá rẹ́ni tó ń ṣe, kí ló dé tí à ní rọ́gbà yí wọn ká? Bó dẹ̀ ṣe jẹ́ kí gbogbo, ok, ẹ wo fídíò tí mo upload sórí YouTube mi ní ọ̀sán yìí, about 2 hours ago, táwọn ọmọ polytechnic tí wọ́n ń sunkún sí ṣe Sunday Igboho lọ́rùn. Wọ́n ní kó jọ̀ọ́, kó ṣàánú àwọn, wọ́n ń pa àwọn ní school. Ẹ wo bó ṣe ń pa àwọn ọmọléèwé yẹn bí ẹran. Tó bá jẹ́ àwọn ọmọ politician ló wà bẹ́ẹ̀, 100% security máa wà ní Gateway Polytechnic. Bọ̀ torí pé wọ́n ń ṣe ọmọ politician, wọ́n ń ṣe àwọn ọmọ alágbára ní Nàìjíríà. Ọmọ pé àwọn I never sure, àwọn middle class, ọmọ pàwọ́ tá à ń bẹ Ọlọ́run la máa ń lọ sí state university. Gbogbo àwọn olówó Nàìjíríà, wọn ọ̀tẹ̀ ní school Nàìjíríà. Tó bá ń school Nàìjíríà gan, kẹ̀rí wọn ní Covenant University, kẹ̀rí wọn ní Redeem University, school àwọn olówó ni. Bàbá wa ṣe Sunday Igboho sọ wípé ẹ wo adúrú nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí, káwọn wá sọ pé àwọn ò ṣe mọ́. Wọ́n ní kò jọ. Bàbá nínú going back ni, kò sí nǹkan tó jọ. Bàbá ní ká wò ó under normal circumstances. Ẹ tẹ̀ jẹ́ ká wò ó. Ẹ ok, ẹ wo Dubai. Dubai lẹ́lẹ́ bíbá tó jẹ́ wípé lẹ́yìn ojú Nàìjíríà báyìí ni wọ́n ṣe bí Dubai. Ojú Nàìjíríà ni Dubai ṣe ń rìn wòwò. Now today, Dubai have one of the best, no, Dubai have the best citizenship in the world. Kò sí country tí citizenship ẹ̀ tó beat Dubai. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ lọ make research. Téèyàn bá jọmọ ìyí tí wọ́n fi ń pa àwọn ọmọ Gateway University, táwọn ọmọ yẹn pariwo síta, tí wọ́n ní state government ò sí kọ́kọ́ sí, ọmọ yẹn jáde, ó sọ̀nà, ọmọ yẹn ṣe fídíò ní, ó ní school management ṣùgbọ́n ò ṣe kọ́kọ́ sí. Tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣì ń ṣẹlẹ̀, ṣẹ̀wá rò pé bàbá mi ṣe Sunday Igboho lè dákẹ́? Ìgbòho ò ní dákẹ́. Ẹni tí ẹ ti mọ̀ kó tó dé ní ìní wọn. Ẹ wo level of insecurity, ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn nípakúpa nílẹ̀ Yorùbá. Ṣé ẹ̀yin rò pé ṣe Sunday Igboho lè rí yẹn tí wọ́n náà ò sí Yorùbá lè sọ? Wọn ò lè ṣe. Ṣe Sunday Igboho tó bá sì ń rí anything tó tí ò right, bàbá yóò lè padà, bàbá yóò tiẹ̀ lè padà ní. Wọn ò lè sọ pé àwọn ò ṣe Yorùbá lè sọ, torí pé Ọlọ́run ló gbé wọn dìde. Ẹ lè jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn ọ̀tá wọn báyìí ni wọ́n ti ń fẹnu gbolẹ̀ káàkiri. Mo láyọ̀ láti sọ fún yín bẹ́ẹ̀, láti sọ fún yín bẹ́ẹ̀ pé bí tí báyìí ló òmìnira wa á máa gbà láìpẹ́ yìí. Ẹ gbàgbé àwọn wèrè kan tí wọ́n náwọn ti gba pápá, àwọn ti declare country báwọn ṣe gbá. Ẹ fi àwọn wèrè yẹn sílẹ̀. Mo ní tí mo sì wà lọ́dọ̀ bàbá wa Professor Banji Akíntóyè lánàá. Mo lọ sí Kútọ́nù lánàá tí mo lọ kí àwọn bàbá yẹn, tí kan náà àwọn èèyàn wa ọba lọ́la tó ń ṣe birthday. Mo tún ti padà sí Nàìjíríà báyìí. Bàbá wa ṣe Sunday Igboho, ah, bàbá, ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi nà ká sí bàbá wa ṣe Sunday Igboho.
Kẹ́ máa bá mi ṣàdúrà fún bàbá yìí pé wọn ò gbọdọ̀ ṣubú ẹ̀mí, wọn ò gbọdọ̀ jábọ́, ah, iṣẹ́ wọn ò gbọdọ̀ já sásán. Ẹ máa bá wa ṣàdúrà, ẹ máa kọ sí comment section. Mo fi ń dá yín lójú wípé Chief Sunday Igboho, Ọlọ́run ló gbé wọn dìde fún wa nílẹ̀ Yorùbá. Ẹ wò nǹkan tí bàbá yìí ṣe ní Bàràpá. Wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Abẹ́ ti gbàgbé ngbà tí Chief Sunday Igboho máa lọ sí Bàràpá, kò bá sí family wọn Bàràpá, kò máa síyàwó wọn Bàràpá, kò máa sọmọ wọn ní Bàràpá. Ṣèbí Dr. Fatai Aborode ni wọ́n gbọ́ pé àwọn Fúlàní pa sínú oko tí bàbá yìí fi dìde. Àní Chief Sunday Igboho kì í fẹ́ kéèyàn rẹ́yàn jẹ. Nǹkan tí wọn kì í fẹ́ gbọ́ nìyẹn. Wọn kì í fẹ́ gbọ́ pé èèyàn kan yàn ẹ̀ jẹ. Ẹ mọyì èèyàn tó kọ, àìmọye àwọn tí wọ́n nílẹ̀ tí wọ́n lọ kọ "This land belong to Sunday Igboho". Kò sọ ọmọ onílẹ̀ tó bí. Update ni mo tún fún ẹ̀yìn èèyàn wa tẹ wá ní. Tẹ bá ní ilẹ̀, ẹ lọ kọ "This land belong to Sunday Igboho". Kódà ẹ ní rí ṣiṣi tó máa lóun fẹ́ wá gbalẹ̀ yìí. Ọlọ́run kẹ́ bàbá yìí débi wípé ó fún wọn lówó, ó fún wọn lórúkọ, ó fún wọn lógo, ó fún wọn ní gbogbo nǹkan, ó tún fún wọn ní ààyè ọkàn. Kí ni wọn fi lọ bàbá yìí tán? Kí ni wọn fi bẹ ṣe Sunday Igboho tán pé kó jáwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Ṣùgbọ́n torí pé wọ́n jẹ́ nìkan tó jẹ́ wípé, ah, wàláì, àdúrà tí mò ń gbà ní wípé tá bá gbalẹ̀ Yorùbá tán, kọ́lọ̀ ń fún wa ní, tá bá máa ní president, kọ́lọ̀ ń fún wa léèyàn bíi Chief Sunday Igboho. Èèyàn bíi tí wọ́n ní kọ́lọ̀ ń fún wa, èèyàn tó jẹ́ wípé ó kí ẹ̀ nípa àwọn èèyàn ẹ̀. Time tí wọ́n ń jíyàn gbé tó ń pàwọn èèyàn Bàràpá, ebi ò pa Chief Sunday Igboho. Kò sí ẹ̀dá àlàyé kankan tí Chief Sunday Igboho gbowó lọ́wọ́ ẹ̀. Ebi ò pa Ìgbòho. Ah, ẹ wo tí bàbá yẹn fà kalẹ̀. Ilé tí bàbá wa Chief Sunday Igboho ní ní Ọ̀yọ́ State, ní Ọ̀ṣun State, mi lè kà. Ọlọ́run kẹ́ wọn. Ilé lọ bí ilẹ̀ bí ẹni, mọ́tò lọ bí ilẹ̀ bí ẹni, ọlá lọ bí ilẹ̀ bí ẹni, àkọ́pìnì yapa. Àìmọye politician tí ó lówó tó ṣe Sunday Igboho, tó dẹ̀ jẹ́ pé tó bá ń tí wọ́n bá ń fìyà jẹ àwọn ará ìlú, wọn ò bí da kó sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà wa tẹ́rí tí wọ́n dákẹ́ náà, wọn ò fẹ́ jẹ̀yà ni. Ẹ̀rù ń bà wọ́n pé kọ́ máa lùzì gbogbo nǹkan tí wọ́n ní. Ẹ̀rù ń bà wọ́n wípé kójú àwọn máa rí nǹkan tó ju bàbá wa ṣe Sunday Igboho rí. Ah! Mi ò rí irú èèyàn bí ṣe Sunday Igboho rí. Ah! Mi ò rí rí. Mi rò pé èèyàn kan ti ṣe irú nǹkan tí ṣe Sunday Igboho ṣe rí. Mi rò pé èèyàn ti ṣe rí lórí ilẹ̀ aláyé yìí, lórí ilẹ̀ ààyè yìí. Àwọn kan dárúkọ Nelson Mandela, ọ̀tọ̀ ní ti Mandela, ọ̀tọ̀ ní tiẹ̀. Kéèyàn kan ṣoṣo kó dìde nígbà téèyàn kankan ò dìde, tí ó kì í ṣe olóṣèlú, tí ó kì í ṣe ẹni táwọn èèyàn kówó fún pé gbà ló máa jà fún wa, kéèyàn máa fowó ara ẹ̀ jà fún mẹ̀kúnnù, kó tún máa fi gbogbo nǹkan tó ní kó máa fi jà fún mẹ̀kúnnù, kó wá jẹ́ ewé èèyàn bẹ́ẹ̀ yẹn làwọn èèyàn tún wá ń dalẹ̀, ó máa ń dùn ní jọ̀jọ̀. Ó wà nú nǹkan tó máa ń dùn mí nígbà míì tẹ́ bá rí tí bá ń bínú sọ̀rọ̀, torí ọpọlọ mi ò kí ń gbé nígbà míì pé kò jẹ́ ká rí ẹ̀dá alààyè kankan tó máa tún máa jẹ ṣe Sunday Igboho lẹ́sẹ̀ ní nǹkan tí bàbá yìí ṣe nílẹ̀ Yorùbá. Kò jẹ́ ká rí ọmọ àlè àkàbí ọmọ kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá tó máa lóhùn lórí láyà òun tún fẹ́ máa dalẹ̀ bàbá yìí. Ó máa ń jẹ́ ohun tó máa ń dùn mí. Ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ fi ọkàn yín balẹ̀. Bàbá wa ṣe Sunday Igboho ní kẹ́ fi ọkàn yín balẹ̀. This is a good news from Chief Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ní doubting mind. Ah, ṣé Chief Sunday Igboho sì ṣe tiwa ṣá? Ṣé Chief Sunday Igboho kàn ṣe kinní kan tí wọ́n kàn dákẹ́ tí wọ́n sọ̀rọ̀? Bàbá ti sọ̀rọ̀ báyìí. Bàbá ní no going back ni. Bàbá wa Chief Sunday Igboho náà ní, bàbá Chief Sunday Igboho ní no going back.
Bàbá wa Professor emerited merited Professor Adébánjí Akíntóyè, bàbá nínú going back ni. Ah! Bàbá nínú going back ni. Wọ́n ní kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Bàbá mi Ọláyọmí Kóìkì, mo pe Kóìkì láàárọ̀ yìí, mo ní, "Bàbá, kí ló ń ṣẹlẹ̀?" Wọ́n ní máa bí fọkàn ẹ balẹ̀, a máa gba country wa. Inú mi dùn nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lẹ́nu bàbá mi Ọláyọmí Kóìkì, inú mi dùn. Ẹ wò wọn, nǹkan tá máa ń sọ nìyẹn pé ẹ má jẹ́ ká máa jẹra wa lẹ́sẹ̀, ẹ má jẹ́ kí a máa bínú orí. Ẹ wo ìlànà tí bàbá mi Ọláyọmí Kóìkì tí wọ́n là lẹ́gbàá yẹn. Tó bá jẹ́ pé gbogbo wa sowọ́pọ̀ pẹ̀lú Ọláyọmí Kóìkì, kí gbogbo wa support, kí gbogbo wa jọ káwọ́ jọ pẹ̀lú bàbá yìí, a ti máa lọ fáà, a ti máa lọ jìnnà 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 jìnnà. But oníkálukú fẹ́ máa ṣe tiẹ̀, oníkálukú fẹ́ dọ̀gà, oníkálukú ń ṣe pé kí ló dé tí ò jẹ́ mi ni mo wà bẹ́ẹ̀. But inú mi dùn pé bàbá mi Ọláyọmí Kóìkì, wọn ń wọ́ tún, wọn ń wọ́ sí ibi tí wọ́n lọ lọ́kọjú sí. Ẹ bá mi ṣe gbòòsà méje fún Ọláyọmí Kóìkì. Gbòòsà, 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 gbòòsà. Ah, bàbá yẹn dúró tán. Tó bá sọ pé èèyàn dúró tán, Ọláyọmí Kóìkì dúró tán tí wọ́n yẹ sí. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn la fẹ́ nítòsí bàbá wa sí Sunday Igboho. Kò ń ṣẹni tó máa jí lẹ́nìí tó máa kú lọ́la, kò ń ṣẹni tó máa tàn lẹ́nìí tó máa kú lọ́la. No, ẹni tó dúró tán 100%. As a matter of fact, kò tiẹ̀ jẹ́ ká rí ọmọ Yorùbá kankan tó máa bu ẹnu àtẹ́lu sí Sunday Igboho, but ó wà unfortunately pé àwọn èèyàn wa, ìṣẹ́ ti wọ̀ wọ́n lẹ́wù bí aṣọ. Wọ́n ti fi poverty, wọ́n ti fi change mentality wọn. Torí tí ó bá rí bẹ́ẹ̀, tí ó yẹ ká rọ́mọ Yorùbá ọ̀kan tó máa lọ́kàn láti lè máa sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkàṣàkàṣàkà, bó tiẹ̀ jẹ́ kí wọ́n wá padà jẹ́wọ́ nísìn tó ń fẹnu gbolẹ̀, wọ́n fẹnu gbolẹ̀. Ẹ̀yin tẹ̀lé ń lọ káàkiri, tẹ́ ń rojọ́ wèrè fáwọn èèyàn, tẹ́ ń manipulate, tẹ́ ń ṣoríṣiríṣi, tó jẹ́ yìí lẹ máa gbọ́ tẹnu eku tẹ́ máa lọ wí fẹ́ yẹ, tó bá jẹ́ tó jẹ́ yìí lẹ máa lọ gbọ́ tẹnu ẹyẹ tẹ́ máa lọ wí fẹ́ kú, tẹ́ máa lọ wí fẹ́ kú. Ẹ lọ jáwọ́ níbẹ̀. Yorùbá Nation kì í ṣe property anybody o, property gbogbo ọmọ Yorùbá ni. Ẹ jẹ́ ká lọ jáwọ́ níbẹ̀. Yorùbá Nation tí à ń tọ́ yìí, ọ̀nà ni tí gbogbo wa dẹ̀ jọ mọ̀. Ẹ má jẹ́ ká gbé wa Nàìjíríà, ẹ má jẹ́ ká gbé wọnú Yorùbá Nation. Ẹ jọ, nítorí Ọlọ́run, gbogbo àwa tá a bá mọ̀ pé we have dirty hand, tàbí tá a bá ní dirty mind, tàbí tó jẹ́ wípé a ṣe kíní ìtọkàntọkàn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe tọkàntọkàn nísìnyí. Ó wà very important, ó wà very very important, torí pé iná green ti tàn báyìí. Any moment from now, a máa gba country wa. Kò wá ní dáa kí a gbé ọkọ̀ tí ò dá wọlé o.
Má wá wò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírò ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán.
Ṣòro ara ríro ń kọ́. Egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Breaking news. Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 4th of December 2023, announcing the demise of our mother, the in-law to Dr. Chief Sunday Adeyemo Igboho Oòṣà, who died today being the 4th of December 2023. We love you, Mama. Sunre o.
Experience kan tí mo rí lórí àwọn tó máa ń tọrọ bárà ó ní mo fẹ́ sọ o. Ní Gbági, bàbá kan máa ń tọrọ bárà bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀sì gẹ̀tẹ̀ pé ó lọ ta owó yẹn ni. Wọ́n ti súná, wọ́n ti pa. So èmi náà wá, mo wá rí kan lánàá, ó wá wájú wájú ṣọ́ọ̀bù. So bó ṣe wá wá, ó ní, "Àlájẹ ìjọ, torí ọjọ́ ebi ń pa mí, ebi ń pa mí." Olóòmọ ló ń jẹ, ó yá, máa bọ̀ wá bá alájẹ fún. Ó ní, "Gàrí mo fẹ́ mu." Mo lọ́mọ ẹlẹ́pà, lẹ́pà. Ó ní òun lẹ́pà, òun lẹ́pà. Mo ní, "Kí ló wá fẹ́?" Ó lóun fẹ́ mẹ́mẹ́. Ó ní mẹ́mẹ́ máa bọ̀, ó kọ̀ họ́ ni.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Fíṣẹ̀bí ìlànà tá a bá fẹ́ ṣe, ẹjọ́ bá débi ń pàkàrà jẹ fún. Ẹ má jẹ́ ká máa fún wọn lówó mọ́. Wọ́n ń ta owó yẹn ni o. Wọ́n ti pẹ́.